Láti bí ọjọ́ bíi mélòó kan láti wà nínú ìwé Máàkù. Ní báyìí a wà ní Máàkù orí kẹrin. Nínú Máàkù orí kẹrin yìí, ibẹ̀ láti rí bí Jésù Kristi bó ṣe sọ̀rọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nípa òwe afúrúgbìn. Òwe yìí jẹ́ òwe tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tá a mọ̀ dáadáa, pàápàá jùlọ àwa tó jẹ́ pé bóyá a máa ń lọ ilé ìjọsìn tàbí tí a bá ń ka Bíbélì wa dáadáa, a mọ̀ nípa òwe afúrúgbìn. Ṣé rí òwe yìí ṣe pàtàkì débi wípé Matthew kọ sílẹ̀, Máàkù kọ sílẹ̀, Lúùkù náà kọ sílẹ̀, àwọn mẹ́ta ló kọ sílẹ̀ nínú àwọn tó kọ ìyìn rere. Ẹ sì mọ̀ pé kò ń ṣe gbogbo nǹkan tí ẹnìkan kọ sílẹ̀ ńlẹ́nì kejì kọ sílẹ̀ tàbí ẹnì kẹta kọ sílẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé a rí nǹkan kan téèyàn kan kọ tó jẹ́ pé ẹlòmíì ò ní kọ. Ṣùgbọ́n fún àwọn mẹ́ta láàrin àwọn mẹ́rin tí wọ́n fi kọ ìtàn yẹn tàbí tí wọ́n kọ òwe yẹn, ó ní láti jẹ́ wípé nǹkan tó ṣe pàtàkì tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Kristi wọ́n ṣàkíyèsí dáadáa ni. Nítorí náà ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Kì í ṣe wípé bóyá a fẹ́ gbé òwe yẹn yẹ̀wò lénìí wípé bóyá àwọn nǹkan tí Jésù Kristi sọ nípa wípé àfúrúgbìn bó ṣe lọ fúrúgbìn tó yẹ pé àwọn kan bọ́ sí orí àpáta, àwọn kan bọ́ sáàrin ẹ̀gún, àwọn kan bọ́ sẹ́bàá ọ̀nà, àwọn kan sì bọ́ sí ilẹ̀ rere. A ṣàlàyé díẹ̀ nípa ilé àwọn ẹ̀yin tó bá yẹ pé ẹ ti ń wo ẹ̀kọ́ wa dáadáa tẹ́lẹ̀, pàápàá jùlọ ìgbà tá a ṣàlàyé ìwé Mátíù orí kẹjọ, a ṣàlàyé nípa òwe afúrúgbìn. Ṣùgbọ́n nǹkan kan wà tí Máàkù kọ sílẹ̀ tó jẹ́ gbólóhùn àti Jésù sọ kí Jésù tó ṣàlàyé òwe yẹn fún àwọn ọmọlẹ́yìn ẹ̀. Sẹ́yìn pé nígbà tí Jésù Kristi sọ òwe yẹn, gbangba ló ti sọ, ṣùgbọ́n nígbà tí ó sọ̀túnmọ̀ ẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló sọ̀túnmọ̀ rẹ̀ fún, nítorí pé àwọn ọmọlẹ́yìn ẹ̀ tọ̀ wá, wọ́n sọ wípé kó sọ ìtumọ̀ rẹ̀ fún àwọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n tọ̀ wá wípé kó sọ ìtumọ̀ rẹ̀ fún àwọn, ẹ wo gbólóhùn tí Jésù Kristi tó fi dáhùn. Kí ni nǹkan tí Jésù sọ fún wọn? Jésù ní pé ẹ já wo ìwé Máàkù orí kẹrin ẹsẹ̀ 13. Ó ní ó sì wí fún wọn wípé ẹ̀yin kò mọ òwe yìí, ẹ̀yin ó ha ti ṣe lè mọ òwe gbogbo. A rí i pé gbólóhùn tí Jésù Kristi sọ ní báyìí, gbólóhùn tó jẹ́ pé a lè rí nǹkan kan pàtó yọ níbẹ̀ ni. Ó ní pé ẹ̀yin kò mọ òwe yìí, ìyẹn ni pé ẹ mọ ìtumọ̀ òwe tí mo pa yìí. Ó ní nítorí pé ẹ mọ ìtumọ̀ òwe tí mo pa yìí, bó o lẹ́sẹ̀ wá lè mọ ìtumọ̀ òwe gbogbo. Kí ni nǹkan tí Jésù ń sọ? Nǹkan tí Jésù ń sọ ni pé òwe afúrúgbìn yẹn tó bá yé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, oríṣiríṣi nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run fẹ́ kí wọ́n ó mọ̀, wọ́n ó láǹfààní láti mọ̀. Ìyẹn ni pé tó bá jẹ́ wípé nínú ìmọ̀ nípa Ọlọ́run tàbí ìmọ̀ nípa nǹkan ti Ọlọ́run, tá a bá lè pín sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ girama àti fásitì, òwe afúrúgbìn yìí òun ní primary one nínú ìmọ̀ nǹkan tí í ṣe ti Ọlọ́run. Nǹkan tí Jésù sọ nìyẹn pé tẹ́ ẹ̀ bá mọ èyí, bó o lẹ́sẹ̀ mọ nǹkan míì. Ìyẹn ni pé ìpele ìpele ní ìmọ̀ àti òye nǹkan Ọlọ́run. Ṣùgbọ́n Jésù jẹ́ ká mọ̀ wípé ara ibi tó ti ń bẹ̀rẹ̀ ó ní pé kẹ́ ẹ mọ ìtumọ̀ òwe yìí. Nítorí náà a jẹ́ wípé òwe yìí ó jẹ́ òwe tó jẹ́ wípé ó ṣe pàtàkì fún wa láti mọ̀ nìyẹn. Nǹkan tí Jésù Kristi ń sọ ńbẹ̀ ó ṣe pàtàkì fún wa láti mọ̀. Ẹ ó sì rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Jésù Kristi pa òwe, ó fi ìjọba ọ̀run wé kéèyàn gbin irúgbìn. Ẹ já tiẹ̀ ṣàyẹ̀wò ẹ̀ nínú ìwé Máàkù orí kẹrin yìí náà. Ká tó parí ìwé Máàkù orí kẹrin yẹn, a ó rí ní ẹsẹ̀ 26 títí dé 29, ìyẹn ni pé ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 29. Ẹ já kàǹkan tí Jésù Kristi sọ nípa ìjọba ọ̀run tó fi ìjọba ọ̀run wé kéèyàn gbin irúgbìn. A sì wá sọ̀túnmẹ̀ àti nǹkan tá a lè mú lò nínú ẹ̀ tí ó jẹ́ káwa náà ò dàgbàsókè nínú ìmọ̀ ti Ọlọ́run. Ẹ já wò ó ní ó sì wí pé bẹ́ẹ̀ sáà ni ìjọba Ọlọ́run. Ó dàbí ẹni pé kí ọkùnrin kan fúrúgbìn sórí ilẹ̀, kí ó sì sùn, kí ó sì dìde lé òru àti lé ọ̀sán, kí irúgbìn náà kí ó sì sọ jáde, kí ó sì dàgbà. Òun kò sì mọ bí ó ti rí, nítorí ilẹ̀ a máa so èso jáde fún ara rẹ̀. Èkíní èhù, lẹ́yìn náà ìpẹ́, lẹ́yìn náà ìkùmọ̀, ọkà nínú ìpẹ́. Ẹ̀jẹ̀ akẹsẹ̀ tó gbẹ̀yìn. Ó ní ṣùgbọ́n nígbà tí èso bá pọ́n tán, lójú kan náà á tẹ dòjé bọ inú rẹ̀ nítorí ìgbà ìkórè dé.
Nítorí náà, nǹkan tí Ọlọ́run ń ṣe nínú ayé wa ò ní wípé ó ń fún wa ní irúgbìn. Bí ìgbà tí a bá gbin irúgbìn sínú wa ni tá a bá ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ó wá ń sọ wípé téèyàn bá ti gbọ́ ọ̀rọ̀ yẹn o, Ọlọ́run ń retí nǹkan kan. Ẹ rí i pé ibi tá a kà ní ìsìn, ó sọ nípa ìkórè. Ẹsẹ̀ tó gbẹ̀yìn, ẹ jẹ́ n tán ẹsẹ̀ tó gbẹ̀yìn ẹni ẹsẹ̀ 29, ẹ jẹ́ n tán kà. Ó ní ṣùgbọ́n nígbà tí èso bá pọ́n tán lójú kan náà, á tẹ dòjé bọ inú rẹ̀ nítorí ìgbà ìkórè dé. Nítorí náà, ibi tí Ọlọ́run ń lọ nínú wípé a gbọ́ ọ̀rọ̀ rẹ̀, sẹ́yìn pé nínú òwe afúrúgbìn yẹn, Jésù ti sọ wípé irúgbìn ó ní ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, a jẹ́ wípé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe lè so èso nínú ayé ènìyàn, bí èèyàn ó ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn tí ó yí ayé èèyàn padà, ìyẹn ni pé tí ó so èso. Èso túmọ̀ sí pé kó yí ayé èèyàn padà, tàbí kó fún èèyàn lókun, tàbí kó ràn wá lọ́wọ́ láti ṣe nǹkan tí a fẹ́ ṣe. Ṣé ẹ mọ̀ wípé Jésù Kristi ó fi ọ̀rọ̀ Ọlọ́run, ó fi wé oúnjẹ náà? Tá bá wo inú ìwé Mátíù orí 4 tó sọ pé ènìyàn kò lè wà nípa àkàrà nìkan bí kò ṣe ọ̀rọ̀ tí ó jáde láti ẹnu Ọlọ́run. Jésù fi ọ̀rọ̀ Ọlọ́run, ó fi wé àkàrà yẹn, oúnjẹ, wípé nǹkan tí oúnjẹ ń ṣe nínú ara, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run ń ṣe nínú ayé ènìyàn tàbí lọ́kàn ènìyàn tàbí nínú ẹ̀mí ènìyàn. Ìyẹn ni wípé sẹ́yìn pé tá a bá jẹun, nǹkan kan wà tá a fẹ́ rí gbà, èso kan wà tó yẹ kó so, ìdí kan wà tó jẹ́ pé a fi ń jẹun. Yàtọ̀ sí pé à ń gbádùn oúnjẹ, nǹkan tí oúnjẹ ń ṣe lára ni pé ó ń fún ara ní okun, ó ń jẹ́ kí a lè ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe. Fún àpẹẹrẹ ní ìsìn, tó yẹ pé iṣẹ́ agbára lèèyàn ń ṣe, téèyàn ń ṣe iṣẹ́ ojúmọ́, bóyá èèyàn ń gé oko ni o, tàbí ó ń ru nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ò bá jẹun, kí ni nǹkan tí ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀? Àárẹ̀ ó bẹ̀rẹ̀ sí í mú. Nígbà tó bá yá, kò ní ní okun kankan mọ́ láti ṣe iṣẹ́ tó yẹ kó ṣe. Nítorí náà, agbára láti ṣe iṣẹ́ tí Ọlọ́run fún wa, ó wà lára àwọn èso tí ọ̀rọ̀ náà ń so nínú ayé wa. Àwọn nǹkan tá a lè rí gbà ó ní wípé kó yí ayé wa padà, kó fún wa ní okun ká bàa lè ṣe iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́. Ìyẹn ni wípé nípa bẹ́ẹ̀, nípa akitiyan wa, nípa iṣẹ́ wa, kí ayé ẹlòmíì kó lè yí padà, ká lè tan ìmọ́lẹ̀ nínú òkùnkùn ayé yìí. Gbogbo àwọn nǹkan tí Ọlọ́run ń retí gẹ́gẹ́ bí èso wípé ọ̀rọ̀ rẹ̀ ó so nìyẹn. Nítorí náà, Jésù wá sọ wípé gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ìfẹ́ Ọlọ́run yẹn o, tẹ́ ẹ fẹ́ ṣe, tọ́lọ́run náà fẹ́ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá mọ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń ṣiṣẹ́, ẹ lè mọ nǹkan kan mọ́. Ó dàbí ẹni tó jẹ́ wípé a mú lọ sílé ẹ̀kọ́, a mú lọ, ó bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ láti primary one. Wọ́n kọ́ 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 kọ́, ó fèèlì gbogbo ìdánwò tó wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ká wá sọ pé nǹkan táwa máa kọ́ ọmọ yẹn báyìí ni pé a bẹ̀rẹ̀ sí í kọ́ ní chemistry, tàbí a bẹ̀rẹ̀ sí ní kọ́ ní àwọn ẹ̀kọ́ ńláńlá tó jẹ́ pé ó tiẹ̀ ju òye rẹ̀ lọ, ó ju agbára rẹ̀ lọ́yìn pé kò lè ṣàǹfààní fún un. Nǹkan tí Jésù ń sọ nìyẹn wípé oríṣiríṣi nǹkan wà tó yẹ pé Ọlọ́run sì fẹ́ fi hàn wá, ṣùgbọ́n ibi alákọ̀ọ́bẹ̀rẹ̀, ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí ìyókù ó fi nítumọ̀ sí wa, tí ìyókù tó jẹ́ pé ara, tó jẹ́ pé ẹ̀mí wa yóò ráàyè gbà á, tó jẹ́ pé yóò ráàyè ṣàǹfààní fún wa, òun ni wípé ká kọ́kọ́ rí wípé òwe afúrúgbìn yẹn ó yé wa. Ẹ jẹ́ á tún ẹsẹ̀ yẹn kà tí Jésù Kristi sọ bẹ́ẹ̀. Ẹ wò, ẹ jẹ́ á kà, ẹ jẹ́ á padà síwèé Máàkù orí 4 yẹn, ẹsẹ̀ 13. Ó ní ó sì wí fún wọn pé ẹ̀yin kò mọ òwe yìí, ẹ̀yin ó àti ṣe lè mọ òwe gbogbo tẹ́ ẹ̀ bá mọ nǹkan tí mò ń sọ nínú òwe afúrúgbìn, ẹ lè mọ àwọn nǹkan míì. Ìyẹn ni pé béèyàn tí ẹ̀ ń gbọ́ àwọn nǹkan míì, béèyàn ń gbọ́ àwọn nǹkan tó ẹ́ pé tó ń jù bẹ́ẹ̀ lọ, kò lè ṣàǹfààní lọ títí fún yàn. Ìdí ẹ̀ ni pé èèyàn ò mọ bí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe lè ṣàǹfààní, béèyàn sì lè fi ọkàn gba ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn á nítumọ̀ nínú ayé ènìyàn. Tá a bá sì wo òwe afúrúgbìn yẹn, á rí i pé nǹkan tí Jésù sọ ń bẹ nìyẹn. Ó sọ nípa àwọn oríṣiríṣi bí ọkàn. Ó sọ nípa ọkàn tó jẹ́ pé ó sọ pé ilẹ̀ ni ọkàn ènìyàn. Ó sọ nípa ọkàn tó jẹ́ pé ó dàbí ìgbà pé èèyàn bá fọ́n irúgbìn sáàrin ẹ̀gún ni. Ó ní gbogbo àwọn nǹkan ti ayé yìí, Àwọn ìtànjẹ ọrọ̀, àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn. Ó ní pé ó dìde, ó sì fún ọ̀rọ̀ náà pa débi wípé kò so nǹkan kan. Ó sọ nípa èyí tó yẹ pé ó wà ní ẹ̀bá ọ̀nà. Ó sọ nípa èyí tó jẹ́ wípé tó jẹ́ pé a fọ́n sórí àpáta, tó jẹ́ pé àwọn ẹyẹ ojú ọ̀run tó jẹ́ wípé wọ́n wá ń sà á jẹ. Ẹ rí i pé gbogbo àwọn ilẹ̀ tí ò so èso yẹn, nǹkan tá a lè rí òun ni wípé àwọn nǹkan mìíràn wà ní àyíká rẹ̀ tí ò yẹ kó wà láyìíká rẹ̀. Ìyẹn ni pé irúgbìn yẹn kò sí níbi tó jẹ́ pé ó ti lè so èso, kò tiẹ̀ sí níbi tó jẹ́ pé yóò ti hù gan tí pé tó jẹ́ pé yóò hù sókè, yóò sì dàgbà sókè. Nítorí náà, tí a bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ipò tí ọkàn wa wà ó ṣe pàtàkì. Ó níbi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ipò tí ọkàn wa wà, ó sọ pé ilẹ̀ yẹn ó ní ọkàn ènìyàn. Ilẹ̀ tó ní ẹ̀gún kì í ṣe ọkàn rere. Ilẹ̀ tó jẹ́ pé bí ẹ̀bá ọ̀nà ni, tó jẹ́ pé gbogbo nǹkan tó ń kọjá, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ń sa tí wọ́n jẹ́ ń bẹ̀, ni wọ́n ń ṣe oríṣiríṣi. Ilẹ̀ yẹn kò lè so èso, kò lè so èso gidi. Nítorí náà, tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìgbésẹ̀ kínní òun ni wípé ká rí i pé a fi ọkàn rere gba ọ̀rọ̀ náà. Kí n tó parí, kí ni ìtumọ̀ kéèyàn fi ọkàn rere gba ọ̀rọ̀? Òun ni wípé kéèyàn tó gbọ́ ọ̀rọ̀ yẹn, kéèyàn ti pinnu lọ́kàn rẹ̀ wípé mò ń gbọ́ ọ̀rọ̀ yìí láti ṣe ọ̀rọ̀ yẹn ni. Ṣé rí nǹkan tí mo sọ ní ìsìn, bó ṣe dàbí ìyá pé nǹkan tó jẹ́ pé kò le ni, kò le lóòótọ́, ṣùgbọ́n ìpinnu téèyàn gbọ́dọ̀ ṣe ni nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń yí ayé ènìyàn padà. Kì í ṣe nípa wípé ọ̀rọ̀ Ọlọ́run lágbára nìkan, ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ yẹn ó fi gbòǹgbò múlẹ̀ nínú ọkàn wa. Ìyẹn ni pé a gba ọ̀rọ̀ yẹn láàyè lọ́kàn wa. Nítorí náà, kì í ṣe agbára tí ọ̀rọ̀ Ọlọ́run ní nìkan ló ń sọ bí ọ̀rọ̀ yẹn náà ó ṣe yí ayé wa padà, bí kò ṣe irú ọkàn táwa náà fi gba ọ̀rọ̀ yẹn. Ká gbà á pẹ̀lú ọkàn wípé mo fẹ́ ṣe ni. Ẹ jẹ́ ń sọ eléyìí, ẹ gbà mí láàyè láti sọ eléyìí ní èdè Gẹ̀ẹ́sì. Ìgbà kan wà tó jẹ́ pé mò ń gbọ́ oníwàásù kan, oníwàásù yẹn obìnrin ni, mo máa ń gbọ́ dáadáa láyé ìgbà yẹn. Ó wá ibi tó ti wá ń wàásù lọ, ó wá sọ gbólóhùn kan, torí pé òyìnbó lẹni tí mò ń sọ yìí, díẹ̀ ló mo fẹ́ sọ ní èdè Gẹ̀ẹ́sì. Ó wá sọ gbólóhùn kan, ó ní pé "Listen to God's word with the intent to obey it." Ẹ rí i pé gbólóhùn yẹn bó ṣe yẹ dàbí ìyá pé gbólóhùn tó jẹ́ pé kò le rárá ni. Gbólóhùn yẹn láti gbà yẹn mi ò gbàgbé ẹ̀, wípé a jẹ́ pé tí máa fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, màá ti kọ́kọ́ ṣèpinnu lọ́kàn mi pé ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ yìí, mi ò gbọ́ fún ẹlòmíì. Ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ yìí kò ń ṣe pé mo fẹ́ gbọ́ wàásù. Ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ yìí kò ń ṣe pé bóyá màá rò pé ẹlòmíì ló ń bá wí. Ẹlòmíì wà tó yẹ pé wọn kì í fi ọkàn rere gba ọ̀rọ̀ Ọlọ́run, débi wípé tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí, bóyá wọ́n ń rí nǹkan kan tí ó ń bá èèyàn wí ń bẹ̀, wọn ò ní ro ti ara wọn, tí ẹlòmíràn tó ní àléébù yẹn ni wọ́n á rò. Wọ́n lè sọ pé lágbájá, wá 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 wá, wọ́n ní ń bá wí o, ìwọ ní ń bá wí o, gbọ́ nǹkan tí oníwàásù yẹn ń sọ. Tí inú ẹlòmíì ni wọ́n máa rò, wọn ò ní ronú tiwọn. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn wípé mo fẹ́ ṣe ọ̀rọ̀ yẹn ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, lágbára Ọlọ́run, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.